Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ wá dé Dùmọ̀tà, ẹ wá dé Saudi Arabia, ẹ wá dé California Paradise City ẹ kò síbi tẹ́ ẹ wá dé, ẹ wá dé ṣọ́ọ̀bù ẹ̀. Gbogbo àwọn ọmọ tó bá gbà síbi iṣẹ́ ọ̀dọ̀ yín ni wọ́n padà end sí. Kí ló dé? Ojú ọ̀run ìtẹ́yẹ fò láì fapá kanra wọn náà. Ojú ọ̀run ìtẹ́yẹ fò láì fapá kanra wọn. Wàláì, tí n bá ronú gbogbo nǹkan tẹ̀yìn ọmọ ẹ̀dá ádámọ̀ ń ṣe fún woman yìí, omijé máa ń bọ́ lójú mi ni. Wàláì, nítorí pé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ lórí ipò fẹ́ ọkọ lásán, ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ gbé ẹgbóhùn ọkọ láì nígbà tí wedding ẹ ti wà ní wòròwòrò. Ẹ lọ́ọ̀tì tó ṣẹlẹ̀ lásìkò gbà yẹn ó pọ̀. Àwọn kan sọ pé jíngolo ní o, jìngósà ní o, ó fẹ́ lọ gba ní o, ó ta lé ó tànà ní o, ẹ kíní kan kíní kan ní o, ó fẹ́ lọ bà tiẹ̀ jẹ́ ní o, ó fẹ́ lọ ta property ẹ̀ ní o, ó fẹ́ lọ pákó fi ṣe kíní kan ní o. Ẹ wá wò wọ́n lọ́jọ́ òní. Ọlọ́run tó máa educate, tó máa dá máa yẹn láre. Ẹ wo gbogbo ọlá àti ọlà àti oore tọ́lọ́run ti gbára àwọn méjèèjì tó ti fi ṣe. Ẹ lu ọlá àti ọrọ̀ àti ọrọ̀ ayérayé tọ́lọ́run tó ti gbára àwọn méjèèjì ṣe. Bí ò bá sí Àkànkẹ́, sí Làwálì. Bí ò sí Làwálì, kò sí Àkànkẹ́. Allah Akbar. Lóòótọ́ mo mọ̀, mo feel pains yín, mo mọ̀ wípé torí wípé ntẹ́ ń rí tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yẹn kò sí ní relationship yín ni, kò sí ní marriage yín ni. Ọlọ́run gbé kò yín nínú ayé ni. Gbogbo ẹni tó bá ti ní happy marriage, tó bá ti ní happy marriage, tẹ́ ẹ fìtínà tí ò padà fi marriage yẹn kalẹ̀, tí ẹ fìtínà tí ò padà tí ò di 41 days sí lọ́wọ́, ẹ nífẹ̀ẹ́ nítọ̀hún. Nítorí pé kó bàjẹ́ kó dàbẹ́ ṣe dà ò lẹ máa ń fẹ́. Ẹlòmíì gan tó wà ní marriage ń gan fìdí ẹni ọdọọdún ló ń sunkún, oṣooṣù ló ń dún, ojoojúmọ́ ló ń sunkún. Ṣèbá arígbà tán ní ọkọ yín gan pọ́n bá pàdé níbi báyìí, òun dó báyìí tó ń ṣe gbá, òun ṣe òkú bá aṣá sùn. Ṣára tiyín náà gba gbogbo gbà yẹn. Ìbẹ́kún náà lẹ́yìn náà sùn ní kọ́nà náà yàrá yín. Nǹkan tẹ́ bá ti ní gbà ní tálíkà, nǹkan tẹ́ bá ti ní gbà lólówó àti tálíkà yín yẹn náà lẹ́ẹ̀ ti máa kọ́. Woman yẹn ò ṣe ẹnì kankan wa. Woman yẹn ò kó bẹ́ẹ̀ nìkankan wa. Woman yẹn ò bà tẹnì kankan jẹ́. Woman yẹn ò sọ pé ó kú ibì kan tẹ́ máa gbé gbà. Woman yẹn ò ní kẹ́ ẹ má rìn, kò ní kẹ́ ẹ má ṣe business yín. Ó tún ṣí ojú yín, ó tún ṣí, ó tún ṣí, ó tún ṣí pọ̀tọ̀pọ̀tọ̀, ó ń ṣí orí burúkú, ó ń mú yín kúrò nínú igbó, ó ń jù yín, ó ń jù yín sí, ó ń jù yín, ó ń jù yín sínú city ni. Ẹ̀mẹ́yẹ ẹni tó ń sùn sínú yìnyín táwọn ẹbí rẹ̀ ń gba owó millions, ọ̀pọ̀lọpọ̀ ọgọlọ́gọ̀ owó lọ́wọ́ rẹ̀. Àkànkẹ́ ló bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ má kó owó fẹ́ bí, ẹ má kó owó fara, ẹ má kó owó ṣe kinní kan, òun lórúkọ, òun ṣe kinní kan. Bẹ́ẹ̀ ra property ní sàkání mi, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ₦1, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ₦2, bẹ́ẹ̀ bá ṣe délẹ̀ ṣe máa bá nǹkan yín. Á tún bá tún bọ̀ láti ìlú òyìnbó, á tún celebrate wọn. Owó celebration yìí àpárẹ̀ ló ti máa mú o. Á gbé wọn lọ jayé lóríṣiríṣi, ọkàn wọn á balẹ̀, wọn láwọn ríbi dé sí. Strategy tó fi ń ṣe business ẹ̀ láyé mi ì tí ì rí lára èèyàn kan. Kí ló dé? Kí ni woman yìí ṣe? Áńgẹ́lì tí wọ́n rán sí wa nínú ayé, áńgẹ́lì tán ní kó wá ṣí ìpín tó wà lójú wa kó ṣí, áńgẹ́lì tán ní kó wá là wá lójú kó mú wa kúrò nínú ìṣẹ́ àti ìyà inú aginjù, áńgẹ́lì tán ní kó mú wa kúrò nínú rà tẹ̀yìn ọmọ ẹ̀dá dámọ̀ fi wá sí. Torí nǹkan tẹ̀ ń sọ lórí media yìí ní í sìn, tábà tí gbé fake life àìtí ìrọ́nà lọ. Ẹ lè fi ti yín gbé Àkànkẹ́ tó jẹ́ wípé bí ò ṣe kò jẹ́ ni. Bó bá ṣe ń sọ̀rọ̀ property, bẹ́ẹ̀ ló ṣe máa máa sọ̀rọ̀ aṣọ, bẹ́ẹ̀ ló máa máa lẹ stone, bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣe gbá, bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣe cement, bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣọ̀hún, bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣe kòkó bá aṣá sùn, kò dúró sójú ọ̀nà kan.
Aṣọ ẹyọ kan ó lè wọ́ fọ wash and wear. Òun náà lọ́pọ̀lọpọ̀ yẹn á wá bọ́ síbi fídíò ẹ̀, ẹ̀ wá máa yọ bí ìdí ẹ̀, ẹ̀ wá máa yọ bí apá ẹ̀, ẹ̀ máa yẹ̀gbẹ́ ojú ẹ̀, ẹ̀ máa yọ ọrùn ẹ̀. Stress obìnrin. Ẹwẹ́nu ìgbà tèmi náà kúrò níbi iṣẹ́, ẹ wojú mi, ẹ wojú mi. Ẹnu ìgbà tí mo kúrò níbi iṣẹ́, on the 5 ni mo kúrò níbi iṣẹ́ o. Ẹ wojú mi, ẹ wọrùn mi, mo ti clear padà, skin mi ti padà. Ẹ wo ọwọ́ mi, ọwọ́ mi tí mo ló dúdú níjọ́ kìíní àná, ọwọ́ mi tí mo ní kíní omi ti ń jẹ kíní kan, ó ti ń padà. Knuckles mi lélẹ̀. Àbẹ́ṣàrí kò sí filter. Ẹ ṣáà mọ̀ pé kò sí filter, ẹ ṣáà mọ̀ pé kò sí filter. Èmi rèé. Ẹ wo rashes tó mú mi lọ́jọ́ kìíní àná, òun lélẹ̀. Ìjẹ́rí, ẹ wo, ẹ wo, òun lélẹ̀. Ẹni ẹlẹ́ni wá stress. Iṣẹ́ tó yẹ kó ọgọlọ́gọ̀ ọkùnrin máa ṣe, obìnrin ẹyọ kan máa, obìnrin débi pé ọkùnrin ẹgbẹ́ ọkùnrin gan, ọkùnrin àtiwájú tọ̀, obìnrin àtẹ̀yìntọ̀, ọkùnrin wá sọ fún ọkùnrin ẹlẹ́gùn mẹ́sìn, ó wá sọ fún wípé obìnrin òun try, ìwọ gan ọkùnrin ni ẹ́. Ibo ni ìwọ forí tiẹ̀ sí? Ìwọ forí tiẹ̀ síbi, ìwọ forí tiẹ̀ síbi tó ti ń lo kádàrá rẹ, tó fi kádàrá ẹ kọ́ estate. Ìwọ wà níbi tó ti fi kádàrá ẹ, tó ti fi ń kó àwọn estate lóríṣiríṣi. Ìwọ náà wà lára àwọn tó tún lọ fi dá estate kalẹ̀ báyìí ní Àbújá. O tún wà níbi tó ti lọ fi dá estate kalẹ̀ nìbàdàn. Orí tiẹ̀ burú ni. If you no talk about Liz Anjorin, ṣé òrò ilé ayé ṣe ni? O ò rí content kankan lórí page ẹ tó lè ṣe ni? Ṣé dandan dandan ni kí view ẹ lọ rẹpẹtẹ? Ìwọ náà post ara ẹ. Ó lò ṣe lè rí mi kí gbébi tó ti bú Alájà Lizzy Anjorin. Ó lè rí mi kí ever kí wá lọ kó wá lòun rí comment mi bẹ̀. For who? Kí mo fẹ́ máa wọ comment ẹni tí ń bá nífẹ̀ẹ́ mi èyí kan máa sọ̀rọ̀ orí burúkú ní sàkání ẹ̀, àbí kan máa sọ̀rọ̀ orí burúkú nípa ẹ̀. Ó ní mi ṣe láìka kan máa rí comment mi kiri. Ibi tẹ́ ẹ ti lè rí comment mi kò ju ọ̀dọ̀ Zee Mama àbí ọ̀dọ̀ brother wa, kí lórúkọ wọn ti ń jẹ́, brother mi tó ṣe birthday lẹ́nujọ́ mẹ́ta yìí, ọkọ àwọn arúgbó. Ehe, ètò lágbolé fúrákàsì, wà rí comment níbẹ̀. Ọ̀dọ̀ àwọn olólùfẹ́ Alájà Lizzy Anjorin kọ̀ọ̀kan, ó lè rí mi because mi ò fẹ́ pè, mi ò fẹ́ ogun, mi ò fẹ́ ogun sílẹ̀ fáwọn ọmọ mi. Ìyá tèmi náà ò fogun sílẹ̀ fẹ́mi náà, torí gbogbo nǹkan tá a bá ṣe láyé, ó dàbí àjọ ni, a máa kéré ẹ̀. Máa yẹn tí n bá ń wo fídíò wọn, màá rẹ́rìn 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 rẹ́rìn, màá rẹ́rìn. Ìgbà míì màá máa gbọ́ kíní wọn báyìí, màá ẹ wo, máa ti ṣiṣẹ́ mi lọ rẹpẹtẹ. Kálájà Lizzy Anjorin kan fi 30 hours kan fi ṣe fídíò, wàláì, máa jókòó tí màá wò ni, màá jókòó tí màá wò. Ah, my lovely brother, ẹ kì í ṣọmọ àlè mọ́, ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yín tán ni. Èkó lágbólé fracas ó ti yá o, ìròyìn lágbólé fracas àjọ máa gbọ́. Ètò tẹnìkan ṣe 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 tó rojọ́ rojọ́ títọ́gbẹ́ lẹ́nu rẹ̀ níwá níṣẹ́jú kan lẹ́ máa gbọ́. Ìròyìn lágbólé fracas ẹjọ́ máa àjọ máa gbọ́ ni o. Ìròyìn tó mọ́pọlọ wá. Ìwọ tó bá fẹ́ ṣe celebration, tó fẹ́ ṣe jingle, tètè lọ bèrè, tètè lọ sọ́dọ̀ ìròyìn lágbolé fracas. Ohun máa tó bá koríkì fún ẹ, kódà kódà orí à máa bú ìṣàdá ẹ̀ka á tún gbé ọ̀rọ̀ wá fún ẹni. Ṣé oríṣiríṣi ọ̀nà ni. Tó bá kẹ́kọ̀ọ́ kí ẹ ní èdè tápà, tó fẹ́ kán tiẹ̀ lédè gbá ní ìmẹ̀dè tí ò sí lẹ́nu máa yẹn, ò bá jẹ́ French ló fẹ́. Àjàdí ni wọ́n fi rán. Àjàdí òun ni wọ́n fi rán. Ohun àjàdí ni wọ́n fi rán máa yẹn. Ẹ wo, tó bá jẹ́ pé tó bá ń ṣe pé àwa yìí náà a ti lólówó láti bí 20 something years náà sí náà, àwa náà ti lólówó, àwa náà ti lólówó. Ẹ wo ìyàwó wọn, ẹ àníkẹ́ ẹ dìde o, ẹ kàn máa sún díẹ̀ náà ni, àwa náà máa jókòó.
Yes, because mo like àwọn hustle man, àwọn ọkùnrin tí wọ́n depend, tí wọ́n depend lémi omijé olómijé kó tó jẹ, kó tó mu, kó tó jẹ́ èèyàn nínú ayé. Irú máa yẹn tí mo ṣe wà, irú máa yẹn bí mo ṣe wà yẹn, kówó wà lọ́wọ́ mi bí mo ṣe fẹ́, mi mọ́rú ọrọ̀ ajé tó lè sọ pé àwọn fẹ́ ṣe tí mi ní support wọn, tí mi dẹ̀ ní wo bẹ̀. Nírú máa yẹn kó ní bóyá ń náà àwọn fẹ́ dá pọ́tìrì kan kalẹ̀ ní, àwọn fẹ́ dá kinní kan kalẹ̀ ní, bí òdi bíntí, bí àfù eyín kan máa fún wọn, mi dẹ̀ ní wo bẹ̀ mọ́. Ìṣẹ̀dá àwọn ọmọ wọn, ìṣẹ̀dá àwọn ẹbí wọn, wọ́n á máa dúpẹ́ ni wípé ah, gbogbo ẹnikẹ́ni tó bá ní ọwọ́ sí ìlọsókè ọmọlàkejì ẹ̀, ìṣẹ̀dá gbogbo ẹni tó bá ń jẹ nínú àágùn yẹn, wọ́n máa súre fẹ́nitàn kán tó pe àánú, àánú àdìde ni. Ẹ̀yin náà ò lè ní nǹkan kan táyé máa sọ nípa yín, àfi kẹ́ máa gbọ́nà àti bà Lizzy Anjorin lórúkọ jẹ́, àti finalize ọlá rẹ̀, àti gba ìgbìyànjú rẹ̀ sómi. Ẹ̀yin orí yín ti burú, orí ń ta yín ni. Ṣé Lizzy Anjorin ló kó bá yín? Lizzy Anjorin ló ní kẹ́ má rọ́nà gbéra nínú ayé? Ṣé Lizzy Anjorin ló ní kẹ́ má rí, ló ní kẹ́ má rọ́nà àbáyọ? Àbí Lizzy Anjorin ló gba ìjòkó ayọ̀ nídìí yín nígbà tọmọ ọlọ́mọ sọ̀rọ̀ ẹ̀dọ́kùnrin ńgbà náà, nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ wà ní, tó ń wà lóòtẹ́ẹ̀lì lóríṣiríṣi, tó ń lọ ságbo Òbésèré, tó ń lọ ságbo Wàsíù Àyìndé, tó ń lọ ságbo Òṣùpá, tó ń lọ ságbo gbogbo rẹ̀, tó ń fi wọ́n ṣe ìgbẹ̀yìn eré, ìgbẹ̀yìn ètò. Lizzy Anjorin ti ìlú kan, bọ́dà kan bọ́ sí bọ́dà kan ni, nítorí àtijẹ àti jẹ́yàn. Orí yín burú ni, ayé ń ṣe yín ni. Fọlá ṣọ́ọ̀fórí tiẹ̀ run mú. Ẹ wo woman yẹn, ó sọ abẹ́rẹ́ kan tó ń, woman yẹn sọ abẹ́rẹ́ kan tó ń gbà nígbà tó ń bí Florida, kóun tó bí Florida. Ó ní tẹ́lòmíì bá gbà báyìí, ó máa paralyze ni, ó máa dẹni tó wà lórí wheelchair. Kò tí ì pé 3 months, kò tí ì pé kíkọ́, ó ti ń bọ́ sórí caterpillar, ó ti ń fò mọ́lẹ̀. Ẹ wo ọjọ́ kan, woman yẹn gbé fídíò kan bọ́ síta. Alájà, wọ́n gbé fídíò kan bọ́ síta níbi tó ti wà nínú oyún, tó ti ń polówó. Ẹ ti máa rí stress yẹn lójú woman yẹn pé woman yẹn fẹ́ collapse lọ́jọ́ yẹn. Ẹ ti máa rí stress yẹn, kò sí ní ọjọ́ yẹn, alájà máa faint. Wọ́n sì wà nínú orí Florida, wọ́n wà lórí estate wọn tó ń polówó. Bí fídíò, bí kámẹ́rà yẹn ṣe wá sójú alájà, ẹ máa mọ̀ wípé bóyá òyì yẹn ti kó, ó ti stress, ó ti yẹ kó ti sinmi tí ò sinmi. Stress kò sí ní ọjọ́ yẹn, woman yẹn á dákú ọ̀ sí Zach, woman yẹn collapse lọ́jọ́ yẹn. Nítorí kíni? Nítorí àti má dé, àti má lọ bá wọn gba appointment lọ́wọ́ àwọn òṣèlú. Owó tó yẹ kó fi kọ́ hospital, owó yẹ kó fi ṣọ̀nà, owó tó yẹ kó fi dá company kalẹ̀, káwọn ọmọ Nàìjíríà kan máa gba ₦5 ń bẹ̀, owó tó yẹ kó fi ṣe, kó má bàa lọ fi bá wọn fi gba appointment lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n náà mú appointment fáwọn celebrity, orúkọ Alájà Lizzy Anjorin wà nínú wọn. Alájà Lizzy Anjorin ò bá wọn tẹ̀bẹ̀ nítorí pé kò fẹ́ gbowó ẹkún, kò fẹ́ gbowó ìnira, kò fẹ́ gbowó tó yẹ kó fi kọ́ hospital fún yín. Alájà Lizzy Anjorin dẹ̀ bá wọn pariwo nípa àwọn tó wọlé nínú ìbò yìí. Ẹ má mú bóyin fọ́mọ àlè, ọmọ ní ẹni ọmọ ní ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kan múlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Bó ṣe ń ṣe bí arìndìn bẹ́ẹ̀ ló ń ṣe bí ẹni tó gbọ́n, bó ṣe ń ṣe bí àfà ló ń ṣe bí pásítọ̀. Ó ṣàbá wọn ló bá wọn polówó ìbò yẹn. Nígbà tó fẹ́ ṣe ti gọ́vnà, àwọn ògbé tó ń jáde lánàá Alájà Lizzy Anjorin, wàá mọ̀ wípé ọmọ tó bí nílé eré, tó tọ́ nílé eré, àtọ̀ ọlọ́gbọ́n ẹ̀dá ni wọ́n fi sorun ẹ̀, olóye ẹ̀dá ló runú ẹ̀, oní DNA ọlọ́gbọ́n òun ló bí abiyamọ tí ń ṣàbíàgbà, òun lẹni tó ṣọkọ ẹ̀ wálé ayé. Very intelligent woman, very strong woman. Determination láyé ó yàtọ̀ pẹ́ẹ̀pẹ́ẹ̀ sáwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, àwọn ọmọ àtọ̀húnrìn wá Tó ń sọra wọn dọmọ ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ tó jẹ́ wípé àwọn kọ́ńsílò ló nà ya wọn lẹ́pọ̀n. Àwọn àtòkò wa balẹ̀ jẹ́. Ilẹ̀ Yorùbá tẹ́ ti gbajúmọ̀, tó ti mọ̀ yín nídìí orí ìtàgé yín, tó ti mọ̀ yín, tó jẹ́ pé Yorùbá ló gbé yín lọ́wọ́ sókè. Yorùbá òun lẹ wá ń fìtìnà tì. Tó bá jẹ́ pé Alájà Lizzy Anjorin, ìyàwó Adégbóyèga, tó bá jẹ́ kì í ṣe apá kan ègùn, apá kan Nàìjíríà, Ọlọ́run ló mọ ibi tí woman yẹn bá ti wà lẹ́nu. Ibo ni bàbá Sùwé wà lẹ́nu? Ibo ni Mọ́ládùn wà lẹ́nu? Ibo ni bàbá Àgẹ̀ṣà wà lẹ́nu? Ibo ni Gọ̀lúgọ̀ wà lẹ́nu? Ibo ni Sisi Quadri wà lẹ́nu? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ká má tiẹ̀ sọ pé láti 2019, láti gbà tẹ́ ti bẹ̀rẹ̀ pẹ̀lú woman, láti gbà tó ti fi ọkọ ẹ̀, tẹ́ ti gbọ́ wípé o celebrity yín o, ó fẹ́ máa kán o. Fọlá, tó dẹ̀ ti rí picture woman yẹn lójú ọ̀nà, gbogbo nǹkan tó tọ́ sí woman yìí ni wọ́n fi ṣìkẹ́ rẹ̀. Ẹni tó dẹ̀ fẹ́ lọ́kọ, ẹni tó lóun gbà ẹ́ gẹ́gẹ́ bí, tó lóun gbà ẹ́ gẹ́gẹ́ bí, tó lóun gbà ẹ́ gẹ́gẹ́ bí àgbélébú òun, ó ń fi ìgbìyànjú obìnrin kan náà fi ń bọ́ ìwọ ni. Ẹ̀tọ́ tó yẹ fún àwọn ọmọ ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta, kó tó di ìwọ àgbésùn tó dáyà. Ìwọ àṣànà tá a ní ká daṣọ bò, ká kó aṣọ ẹ̀gbin kúrò lára ẹ̀, tá a yọ ẹ́ nílé pákó, tá a wá gbé ẹ wá sí tá a gbé ẹ wá sí fágbà pé kó wá jayé, tá a wá gba three bedroom flat fún ẹ látara ìgbìyànjú obìnrin kan. Ẹ̀san tó o ní láti san obìnrin yẹn ni pé kó drag ẹ, kó drag ẹ, kó fà á sí dragging. Tó bá jẹ́ wípé voice tó sọ lọ́jọ́ kìíní àná pé mi ò wá láti wá drag Lizzy o, mi ò wá láti wá drag Lati o, mi ò wá láti wá drag anybody, kó o dẹ̀ stay on it. Ibi tó wà lọ́jọ́ òní kọ́ ló máa wà. Abẹ́ staircase ẹ̀ tó ń fi ẹ́ sí yẹn kọ́ ló máa wà. Ibi táwọn olubi ẹ̀dá wá ń bẹ́ ẹ mọ́, tó wá ń fi ẹ́, tó wá ń fi ẹ́ ṣe ìbòjú, tó ń fi ẹ́ ṣe ìbòjú, tó ń fi ẹ́ ṣe ìbòjú dragging fún ẹni tó o ti jata, tó o ti jẹpo rẹ̀, tó ti jẹ ìgbìyànjú rẹ̀. Ọ̀hún ọ̀hún ni Fọlá, ọ̀hún ni. Bó jẹ́ ₦1 ẹni mo jẹ́, mi jẹ́ gbàgbé ẹ̀. Mo máa ń mọ̀ọ́rẹ́, mi gbàgbé ohun tẹ̀dá wá ṣe fún mi. Kí tọ́tọ́ má jẹ nínú àgùn ẹ̀ tó jẹ́rò ẹ̀ ló ṣe àǹfààní fún mi títí ayé ni màá máa sọ. Mi láti jọ́ woman kan wà lórí page, ó wà lórí kinní wa, ọ̀dọ́ bíi tèmi náà ni Z Mama. Láti jọ́ tí mo ti ń wo content òun àtọkọ ẹ̀, I so much love this woman. I so much love this woman. Mo dẹ̀ ṣorin fún ní kọ́nà, mo ṣorin fún ní bí mo ṣe ń like mo tí màmá bá ṣe content pẹ̀lú òun àtọkọ ẹ̀. Èmi gan tí mo wà lóko àràbù, tínú ilé mi ò dàrú, tí mi ìrogun ìbànújẹ́ wàhálà, ojú mi á máa wà ní Nàìjíríà, ojú mi á wà lára ọkọ mi, ojú mi á wà lára ọmọ mi, màá máa wò. Orúkọ kan náà dẹ̀ lóhun, orúkọ tó ń pe ọkọ ẹ̀ ni mò ń pe ọkọ mi, orúkọ ọkọ mi. Bí èmi náà ṣe máa ń pariwo nìyẹn, Adémi, Adémi, Adémi. Woman yẹn mú, ó mú marriage, ó mú marriage, ó fi gùnyàn. Bó dórí page Alájà Lizzy Anjorin, marriage á wù ẹ́. Single mother for years tó padà wá rí ilé aláyọ̀, ó rí ọkùnrin tó ń jẹ̀wà ní Kòròdú, ó lọ mú wá. Wọ́n wá jọjọ wá bẹ̀rẹ̀ láti scratch, wọ́n jọjọ wá build the city. Few months ni máa yẹn ló fi deliver gbogbo nǹkan tó ya èèyàn lẹ́nu lórí media yìí.
Few months ló fi kọ́ ọba mọ̀. Few months, kò pé ọdún, bóyá ló póṣù 6 tó fi kọ́ ọba mọ̀. Ó deliver, ó deliver fákànkẹ́, ó deliver fún, ó deliver fún Florida, ó deliver fákọ̀kọ́ bí Alhaja Lizzy Anjorin. Kò sọ ìgbìyànjú àwọn ọmọ ọlọ́mọ tí ìṣẹ̀dá wọn tó dúró tí ìyá wọn. Alhaji Lateef Lawal, ó deliver ni. Ó tún ṣe tán, ó tún deliver Florida Estate. Ẹ tún wọ estate, ẹ tún wọ Paradise tàlájà Lizzy Anjorin ṣe lọ́wọ́. Alhaji tún deliver ẹ. Ẹ wo structure Paradise yẹn lásán, ẹ wo entrance, ẹ wo entrance project yẹn lásán, ẹ fọ́ sára ni. View ibẹ̀ yẹn ò tí ì jáde dáadáa. Ẹ jẹ́ kí Alhaja Lizzy Anjorin kó gbé view yẹn jáde bíi London, bíi London. Àwọn London gan, àwọn akábì kan ní London gan kò lè rẹwà tó bẹ̀ yẹn. Ní nǹkan tí ọkùnrin tó bá tó ń jẹ̀wà tóbìnrin tá a ràn lọ́wọ́ tó pàtì for 2 years ó lé. Obìnrin kan wá ní à ẹni tọ́lọ́run ọba ti sign, ẹni tó ti ẹ̀ ń wò pé ṣé ká jẹra wa ká kúrò ńbẹ̀, ṣé ká jẹra wa ká kúrò ńbẹ̀, ṣé ká jẹra wa ká kúrò ńbẹ̀. Ó wá rí pé ó ti ọmọkùnrin ó ní future, má jẹ́ ó tán sí Kòròdú. Irú àwọn eléyìí ò yẹ ní Kòròdú náà. Obìnrin tó ọkùnrin tó wà intelligent, akíkanjú ọkùnrin, má jẹ́ ó waste tí Kòròdú. Ẹ jẹ́ ká jọ wá rọ̀bù ọmọ mọ́wọ́, ẹ jẹ́ ká jọ wá rọ̀bù máìdì mọ́ máìdì, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ náà. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ láti ibi pillar, ká ti jọ bẹ̀rẹ̀ láti ibi foundation kó tó di pé wá ṣe pillar náà. Ẹ wò láàárín ọdún 4, ẹ já sọ pọ́dún 4, wọ́n deliver well. Please, Fọlá, ìgbà tó wà ní picture, kí làlájì dà? Nígbà tó wà ní picture bàbá yẹn, kí làlájì dà? Kí ló lè tọ́ka sí pàlájì dà? Fọlá Zimama, Ọlọ́run ní bá mi bà tiyín jẹ́. Zimama, ẹ má jẹ́ káwọn olórí burúkú ẹ̀dá kan tì yín kán ti ọ̀rọ̀ jáde lẹ́nu yín. Ẹ má ṣe fídíò. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi tọ́jú bàbá wa. A dẹ̀ ti miss àwọn content yín. Mo ti sọ̀rọ̀ yín síwájú ẹ̀, kì í ṣọ́ máa lè. Mo ti miss content yín tèmi. Àwọn content tẹ̀yìn àtàdémi jọjọ máa ń ṣe yẹn, mo ti miss ẹ̀. Àwọn family content yín yẹn, torí èmi òun ló máa mú mi come nínú ìlú Saudi tí mo wà yìí. Ṣé ní content yín yẹn gan ló máa ń fuck mi nínú ìlú Saudi. Content yín òun ló máa ń fuck mi, òun ló máa ń fún mi ní doggy, ló máa ń fún mi ní gbogbo ẹ̀ bí mo ṣe wà yìí. Òun ló máa ń fucking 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 mi. Zimama, má jẹ́ káwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ wasted, má jẹ́ ká máa gbọ̀rọ̀ lẹ́nu yín, má jẹ́ ká máa, ẹ má máa waste energy yín lé wọn lórí. Ètí ọ̀gẹ̀dẹ̀ ni wọn tó lọ àdá sí. Olórí burúkú Fọlá, kí ni nígbà tó wà ní picture máa yẹn, kí ni máa yẹn deliver? Kí làlájì dà? Ń tàlájì dà ní pàlájì lọ waste sí Kòròdú. Ń tàlájì dà ní wípé company tí máa yẹn manage, orí ẹ̀ ló ti run. Orí wípé wọ́n fẹ́ help ẹ ní máa yẹn dẹ̀dùn ẹni lẹ̀ sí. Bá a bá tiẹ̀ rí ṣáàrí ńgbà tí wọ́n sọ pé orí aláàjì dàbí ẹja kòńsílò, nígbà tí aláàjì tí wọ́n lọ tán lọ nígbà nínú kòrónà kinní kan tí wọ́n lọ tán lọ wed pẹ̀lú ìyàwó wọn ní kóòtù, ẹ wo bá aláàjì ṣe rí. Àbọ̀ Fọlá, ìyálé àgbà, wọn ò rọ́rọ̀ sọ. Ìyálé kejì, wọn ò rọ́rọ̀ sọ. Lizzy Anjorin tó wá gbadé mọ́ ẹ lọ́wọ́, tó ní mi ò lè jẹ́ kó ba nǹkan tí ìyá mi fọwọ́ sí, mi ò lè jẹ́ kó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Lizzy Anjorin ló wá fà sí dragon, àtọmọ àtọmọ ọkọ, àtọmọ ọkọ, àtọmọ ọkọ kínní, àtọmọ ọkọ kejì, àtọmọ ọkọ tó fi dórí Florida. Àwọn ọmọ àtọ̀húnrìnwá, àwọn ọmọ òkú ọ̀run, àwọn ọmọ Òṣòdì, àwọn ọmọ Agége tí ìwọ kó sọ́wọ́, ó wá fi ń fìtìná tí ẹni ẹlẹ́ni. Bá tiẹ̀ jọmọ ẹyọ kan ló wà látijọ́ tó ti ń dáyà jẹ máa yẹn ní mídíà yìí, látijọ́ tó ti ń fìyà jẹ máa yẹn ní mídíà yìí, Kó tiẹ̀ jọmọ kó ló fi ṣeré fún wàláì, kíní yìí ò ní dùn wá. Kó wá jọmọ ọyọ kan ló fi ṣeré fún màá yẹn. Ní gbogbo ìyà, ní gbogbo ìṣẹ́ tẹ́ fi jẹ máa yẹn, ẹ gbórí máa yẹn sórí ẹja, ẹ gbé sórí wèrè, ẹ gbórí ẹ sórí òkú, ẹ gbórí, kò sí tẹ́ ẹ ṣe. Kódà ẹ tún ṣe ẹ tún ṣe promo débi tẹ́ ẹ ṣe promo, ẹ tún kọ wípé màá yẹn ti kúrò nínú ayé. Ẹni tí ò kú, tí ò rùn, tó sì ń ṣẹ̀mí, ẹ ló ti kú. Àbọ̀ wá bá ní gbogbo ìwà àti ṣe tèmi àti ń jọjọ ṣe nínú ayé. Àjọ lèmi àti ń jọjọ dá àákéré ẹ̀, kò wá ṣe àwa nìkan, àrọmọdọ́mọ wa máa kó gbogbo nǹkan tá a ṣe nínú ayé. Àrọmọdọ́mọ wa ó máa kéré nǹkan tá a ṣe nínú ayé. A sọ pé tí wúmà yìí ti pọ̀ jù, ṣé ti wo òkú? Ó ti lè sọ̀rọ̀ jù, ṣé ti ẹ̀rù àwa náà ṣáà dákẹ́? Ẹni kó má sọ̀rọ̀ mọ́, ṣáàwa náà yé fìtínà rẹ̀? Kò ní kó má gbé picture òun. Continue comment section, control comment section ẹ. Kò ní kó má gbé fídíò òun, control comment section ẹ. Ẹ wá lọ ń fara, ẹ wá lọ ń fi ìkanra, ẹ wá lọ fi mọ́sí màmá wípé wọ́n ń ba péèjì yín jẹ́. Ó ń dọ́dọ̀ tèmi fúnra mi tí mo wà bí ọ̀dọ̀ mi. Ìgbà míì fídíò Alájà Lizzy Anjorin, bóyá máa lérò wípé ṣe ni mo bú mà yẹn, màá kọ̀ rí pé wọ́n ní kí n gbé fídíò yẹn down. Àìmọye fídíò ń sìn tó jẹ́ tara mi, tó yẹ pé mi ni mo ṣe live, bíi mẹ́ta ló wà lórí péjì mi tán ní kí n delete. Èmi ni mi ò delete ẹ̀, mo wà, mo fi sílẹ̀ síbẹ̀, mo fi sílẹ̀ síbẹ̀ nítorí pé mi ò bú ẹ̀yin olórí burúkú ni mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ fídíò yẹn. Àwọn fídíò mi yẹn jẹ́ ló jẹ́ ẹ̀rìn jù. Èyí tẹ̀yìn bí 100 bá ń wò, èyí tẹ̀yìn bí 80 bá ń wò, èyí tẹ̀yìn bí 70 bá ń wò, àwọn yẹn náà máa ní kí n delete. Èyí tó jẹ́ pé bí view tó wà ń bẹ̀, ó lọ sí bí 6,000, èyí sí 7,000, òun náà máa ní kí n delete. Mi ní delete ẹ̀, kó wà ń bẹ̀. Page yẹn kúkú bring ẹ̀ down bẹ́ẹ̀ tún bring page mo ti build mi. Àrí mi tí mo ẹ̀ṣẹ̀ sí lánàá, àrí mi tí mo ṣí níbi 2 months, àrí mi tí mo ṣí níbi 3 months, torí Liz nítorí Lizzy Anjorin ni. We no go nowhere. Òtítọ́ ya máa sọ́dọ̀jọ́ ọkú ni, nítorí mi tí ìmọ̀ bíi tèmi náà tí máa dé ilé ò tí ì ṣú. Ọlọ́run sì lè sọ pé 1 1 naira mi tí mo tùjọ nínú ìlú Saudi yóò máa dèrò, ó máa dọ́là fún mi nínú ìlú Nàìjíríà. Yìí lè jẹ́ èyí tí mo ti ń rí tẹ̀ tí bí Lizzy Anjorin ṣe, èmi náà gbìyànjú tèmi látẹ̀ní lọ. Láti ìgbà tí mo tẹ̀ tí ń wo Lizzy Anjorin ni mo ti ń gbìyànjú rẹ̀. Ẹgbẹ́ nígbà tí mi sùn bí iṣẹ́ ìṣe, ẹ wo, ẹ wo wo olórí burúkú mẹ́màá wá gbà ya mi olòṣì àṣàmì egun. Orí ọmọ sanra tapátapá ni mi ò ṣápà àbórí fíltà tó orí fíltà orí mọ́ emọ́ tọrùn tọrùn, olòṣì olórí burúkú àṣàmì egun. Wá crop fítọ̀ mi kí n rí wò ó péjì ẹ̀yàn máa bẹ́ẹ̀ mú wálẹ̀ ni lórí ibú. Ẹ̀kẹ́ ìyá yín kan rí bákan, eyín ìyá yín kan, eyín mi wo lórí bákan. Èjì tèmi ó jẹ́ mọ́ ń gbèsè ni. Ó rí pèmí àti bọ̀dá àgbo ètò lágbolé fúrákàsì, ó rí pé jíjẹjọ pawápọ̀. Ọlọ́run ò àbí ti pé mo ti ládé orí tèmi. Ìbá snatch náà, ẹ̀bá sèmi náà di snatcher. Wo máa kẹ́ ọ́, máa mẹ́kẹ́ ọkùnrin o, máa kẹ́ ọ́, ẹ fẹ́ sunkún. Ìrànlọ́wọ́ lèmi jẹ́ fọkùnrin, pílà lèmi jẹ́ fọkùnrin. Ah ah, oyin ni mo jẹ́ fọkùnrin, ẹ̀rín ẹnu ọkùnrin ni mo jẹ́. Èmi ò ṣe fìtìnà tí ọkùnrin. Ọkọ ọkọ wọn kì í ṣọkọ lọ́dọ̀ tèmi. Ẹ̀gbọ́n mi náà jẹ́, àkọ́bí mi ni wọ́n jẹ́, ọ̀rẹ́ mi ni wọ́n jẹ́, ọmọ ẹ̀gbọ́n, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ni wọ́n jẹ́, bàbá mi ni wọ́n jẹ́, ìyá mi ni wọ́n jẹ́, ọ̀rẹ́ mi ni wọ́n jẹ́, alábàásàn lábàájì mi ni wọ́n jẹ́, tíìsì mi ni wọ́n jẹ́. Kò sí ní tó ń jọ́kọ̀. Ìran ọkọ ló máa ń kọ ni, ṣùgbọ́n dé ọmọ wọn tó bí, ẹni tó rù fọ́jú oṣù 9, ẹni tẹ́ ìjọ ń sùn, tẹ́ ìjọ ẹni tẹ́ ìjọ ń wọnú ara yín, wo ọmọ ìyá mi kò lè kọ ẹ́.
Olòṣì, ẹ lọ wá tiyín. Ohun tó fọ́ yín lórí ni wípé ẹni tẹ́ ẹ ti fún marriage ẹ̀ ní 2 years, ọmọ ti pé 4 years nínú rẹ̀, wọ́n dẹ̀ ń deliver well fún yín. Ẹni tó jẹ́ wípé ẹ lérò wípé marriage ò tí ẹ lè wọ 2 years, wọ́n ti ń deliver well fún yín. Wọ́n ṣe ń deliver lẹ́kọ̀ọ́, náà ń deliver l'Abuja, náà ń deliver ní Ìbàdàn, náà ń deliver ní Port Harcourt, anywhere Alhaja Lizzy Anjorin ti deliver, títí tó fi dé US, tó fi dé àwọn ìlú òyìnbó, àwọn Arab country lóríṣiríṣi, Alhaja ń deliver. Ní history, Alhaja Lizzy Anjorin ní celebrity tó máa deliver well fún wa láìsẹjọ́, láìsẹ́ni ọkọ tó máa fà jáde, kó gbé lọ ilé ẹjọ́, kó gbé lọ ọ̀nà, kó ní ṣe ló gbá òun. Ẹni tó jẹ́ wípé ó lórúkọ tó tún ń bó lórúkọ mi ò tí ń bíìdì orúkọ rẹ̀ kó má bàjẹ́. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́bí, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ rẹ ní bí yín, ẹ̀yin ọmọ àjàràbùkà, ẹ̀ wà ní jẹ́ kí wọ́n yẹn nísìnyí. Kí ló ṣe la sọ fún yín? À ń béèrè ni. Olórí burúkú woman tó kọ̀ tí ẹ sọ̀rọ̀ tó lóun ìbéèrè, àbí kí ló olórí burúkú ọlọ́rùnbọ̀rùn ràkúnmí àlòkùlú àràbù. Woman yẹn, mo lọ sí DM ẹ̀, mo tún sọ fún pé màdámù, ẹ respect àwọn family yín, ẹ respect àwọn ọmọ yín, ẹ respect ọkọ yín. Ní ìtì ẹ̀ wá mọ̀ pé olórí burúkú ò sí ilé ọkọ, ọkọ béèrè DNA lọ́wọ́ ẹ̀ lórí burúkú bẹ́ẹ̀ já kan sí lo ẹlẹ́ẹ̀kẹ́ bíi pọ́pọ́ọ̀fù bíi tèmi báyìí. Ó wá ní Lizzy Anjorin ṣó ń fìlì ẹ̀, ìwọ gan fìlì ẹ̀ lọ́wọ́ àdàbí alájà Lizzy Anjorin. Àìlè comment dáadáa ni o. Alájà, ẹ ti gbàgbé àdàbí, ẹ gbé wọn trabayé, ẹ gbé wọn trabayé, ẹ gbé wọn fly, ẹ gbé wọn sínú economic, ẹ gbé wọn sínú ewé náà tún pè olówó ńlá, ẹ gbé wọn, ẹ gbé wọn rìn, ẹ gbé wọn rìnrìn, ẹ gbé wọn gorí omi, ẹ gbé wọn gorí afẹ́fẹ́, ẹ gbé wọn tàràbàyè, ẹ dájọ́ ìpọ́njú sínú ayé wọn gidi gangan. Àjọ ìpọ́njú yẹn dá sínú ayé wọn, ẹ dájọ́ ìpọ́njú yẹn. Ẹni bá òun ní ẹni bá súnmọ́ mi tó bá ní ẹjọ́ Lizzy Anjorin ọ wò ó kó sì kúrò lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, àjọ ìpọ́njú yẹn mo fẹ́ kó máa dá sínú ayé wọn, fèpè bá tí wọ́n jẹ́, fèpè tú tí wọ́n ṣe. Àkànkẹ́, ẹni tó bá ló pọ̀ jù, kán fira wọn sínú ṣúùbì tó wọ̀ sẹ́sẹ̀, kán fira wọn sínú ìjókòó tó jókòó sí, kán fira wọn sínú level tó belong sí, kán wá máa kán máa kójú wọn máa ríru eléyìí tójú tó ń fojú yín rí lórí media. Woman yẹn kò jẹ wá ń gbèsè, kò sí nǹkan kan tó jẹ wá. Ṣé à ń lọ́kọ la lọ́kọ ni? Ẹni tó ti wà single for years, ó wà single, ọ̀yọ̀dọ̀ fọ́ra wọn lẹ́nu. Ó ti wo ìgbìyànjú aláàjì, ọmọ kan, ọmọ olórí burúkú, ọmọ àtọ̀hún, ọmọ tí ò rí ya bí, ọmọ tí ìyá rẹ̀ rìn lọ́kàn, ọmọ tí ìyá rẹ̀ kú, ọmọ tí bàbá rẹ̀ kú sórí wíṣí àti stroke pa bàbá rẹ̀ dànù. Òun ló ó wá fẹ́ waste ẹni tó ní future, ọmọ tí ò ní future, onípàdé ọ̀ràn, oní bisikíìtì ọ̀ràn. Business ló fẹ́ ṣe, o ò tí ì rí business ṣe, o ti ń wọ nẹ́sílẹ̀sì ń sàbí gbígbó náà ń wọ̀ ìbò àìwọ́ náà ti celebrity, ó ti gánú ayé náà. Ilé tó ga yìí sì káwọ́ tó fẹ́ fi ṣe, afẹ́ wo nǹkan tó fẹ́ fi dà. Ẹni tó ga nínú ayé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, káwọ́ ẹni tó ga nínú ayé pẹ̀lú èpè àtàdàbí. Torí ẹ̀yin kan ti ń dunnú sí ẹni pankẹ́rẹ́ tàlájà Lizzy Anjorin tó fi fún yín, tó fún yín olóhùn láráyé fi wọ̀nyí. Ẹ bá àṣà ìyá mi kìsẹ́ẹ̀tì ti fún yín lẹ́sìn, ó lẹ́yìn tó fi èpè àtàdàbí àti àtìṣe àtìyà wọ́n fi gbé yín wọ̀n sáyé. Ìyẹn lórí tọ́lọ́run bá ṣe fún yín. Ẹ nírònú afọ́fun gbé mu ẹ̀dá. Àwa náà fẹ́ dàgbà mẹ́jà gbẹ́nu sí, torí èrò ọkàn tètè máa ń jẹ́ mi kíákíá.
Òun lẹ̀ jẹ́ rí, òun lẹ̀ ṣe rí mi kí bá wọn gbé fídíò yẹn, bá wọn ṣí ẹ̀. Mo kàn sọ̀rọ̀ nípa rẹ̀ ni. Ẹ wùwà abiyamọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ rí i pé mo sọ, mo ní ẹ wùwà abiyamọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣàkátà pàrà la máa ń sín tán. Ẹ fi woman yẹn lọ́rùn lẹ̀. Ẹ fi woman yẹn lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kò bínú Ọlọ́run, ẹ fi woman yẹn lọ́rùn lẹ̀. Ẹ fi woman yẹn lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ fẹ́ kọ́kọ́ kọ́lọ́run da ìgbìyànjú yín sómi, ẹ fi woman yẹn lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kọ́lọ́run fi àwọn ọmọ yín pọ́n yín lójú, ẹ fi woman yẹn lọ́rùn lẹ̀. Ẹ fèsì business yín, ẹ fèsì bùkátà yín, ẹ fèsì ibi táyé yín bàjẹ́ dé. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ rárá. Ajá Mọ̀súrà náà, mo níbi tí mo kù sí. Ajá Mọ̀súrà, mo níbi tèmi náà kù sí. Bẹ́ẹ̀ kọ́ náà ló dùn lọ́dọ̀ ọ̀tọ̀dọ̀ tèmi náà. Ó níbi tèmi náà kù sí, ó níbi tí mò ń wojú Ọlọ́run sí pé kọ́lọ́run jẹ́ ó dáa. Àti jẹ́ àti mú lọ́pọ̀lọpọ̀ wọn bá ẹ̀rí nígbà tí mò ń wà níbi iṣẹ́, ẹbí mo yẹ ṣápà tí mo ṣe ẹ̀rí ẹnugbà tí mo on the 5 ni mo délé o. Ẹ wo oúnjẹ tó wù mí, mo ń jẹ́ sọ́run ara mi. Èyí tí mo wà lẹ́yìn sìn, mo ṣe ẹ̀fọ́, mo ro ẹ̀fọ́, mo ṣe ẹ̀fọ́ ẹlẹ́gùsí, mo ṣe ilá, mo somi ọbẹ̀ ìmú òòlù. Gbẹ́jà ṣe wà ń bẹ̀, pọ̀nmọ́ wà ń bẹ̀, chicken wà ń bẹ̀, lẹ́rán wà ń bẹ̀, mo ṣáà ń jẹ ẹ́. Mi lẹ́yìn ìgbà tí mo délé tẹ́yìn ń ro mí, mọ̀ pé ẹni tó ń lọ sọ́tún tó ń lọ sósì tó wá dédé ń sùn lẹ̀, tẹ́yìn yẹn ń ro mí tí mo kò fi paracetamol bíbáyìí tí mo jù sẹ́nu ẹyọ kan. Mi ì tí ì lo oògùn látijọ́ lẹ́yìn àwọn omi mu tíì, kì í ṣe gbogbo ẹ̀, kì í jẹun, kì í ṣe kí n ṣe kí n orí ọkàn mi balẹ̀. Àṣàbẹ̀ egun ọ̀rọ̀ fọ́ ọ̀rọ̀ fọ́ orí gan pé orí ẹ̀jìrún mi ni ọ̀rọ̀ fọ́, ó lè jẹ́ vẹ́jì ni wọ́n ṣe wà, orí ó ṣe gùn, ọ̀rọ̀ fọ́, ọ̀rọ̀ fọ́, ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wọn èkó ọ̀rọ̀ mi gan. Ó sáré pé kò sí fíltà mi, ó sáré tọ́lá àfihàn wa lọ́kọ̀ balẹ̀ lọ́wọ́ ìyá mi. Orí bá wọn lọ́mọ ṣe ń dán, orí bá wọn lọ́mọ ṣe ń dán, orí wọn ń dán, orí wọn ń dán. Torí yóò tẹ́gbẹ̀ẹ́, torí yóò dájọ́ òṣì sílẹ̀ ní màmá kó pọ̀jù. Ṣùgbọ́n dẹ̀yìn ẹ dájọ́ ènìyàn ní sọ́dọ̀ Alájà Lizzy, ẹ gba ẹkún lọ́wọ́ rẹ̀. Ẹ ti dájọ́ àṣedànù sọ́dọ̀ Alájà Lizzy Anjorin, ẹ gba ẹkún òjijì lọ́dọ̀ Alájà Lizzy Anjorin. Asúndọ́jọ́ adẹ́dẹ̀ ní fún yín. Torí wọ́n máa yàn ṣẹ́ anybody wa, torí wọ́n máa yàn ní kẹ́nì kankan wá kó dínkù ọ̀tá, kó má dùn ọkọ̀. Ẹ̀mẹ́yẹ ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀rí iṣẹ́ ṣe, tó jẹ́ wípé tẹ́ bá ti bọ́ sí mídíà báyìí, Lizzy o, Àkànkẹ́ o, wèrè èkó, wèrè gbá, ẹ̀yà yín tí ò ń ṣe wèrè èkó, ibo ló try, ló gbìyànjú láti tọ́ yín dé? Ìyá yín tí ò ń ṣe wèrè èkó, ibo ló gbìyànjú ló tọ́ yín dé? Ah, ẹ wo ẹ̀yin èèyàn, Ọlọ́run máa rà níyàn mi ò, fóònù mi tàn, ṣùgbọ́n tó tójú ẹ ṣe wàrìwàrì. Ẹ̀mí fóònù yìí gbọ̀n, ẹ̀mí ẹ̀ ó gbọ̀n, ẹ̀mí fóònù yìí ó gbọ̀n bàjẹ́. Ẹ̀rí òun ni mo fi play orin lẹ́ẹ̀kan, òun ni mo fi play orin lẹ́ẹ̀kan. Mo gbọ́, mo fi ń wo sóò mi, òun ni mo fi ń wo sóò mi. Àmì màrí comment ẹ̀yin èèyàn, mo mà ti rí ń bì yìí. Ẹ ṣé jàre mọ́mì mi, mọ́mì mi, ẹ ṣé jàre. Ẹ̀yin gan thank you. Àwọn ọmọ yóò ní sìrìn nínú ayé. Ẹ̀yin gan thank you. Ẹ ní ṣòfò, ẹ ní kúlẹ̀dẹ̀ kú, ikú ò ní pa yín. Àwọn ọmọ yóò ní ṣìrìn nínú ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment tí mò ń rí tẹ́ ń comment, àwọn ọmọ yóò ní ṣìrìn nínú ayé. Ẹ ní kúlẹ̀dẹ̀ kú, ẹ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ lágbára Ọlọ́run. Ẹ ní gbàjọ ìpọ́njú lọ́wọ́ ẹnikẹ́ni lágbára Ọlọ́run.
Ṣùgbọ́n gbogbo gbogbo ẹ̀yin ọ̀tá Alhaja Lizzy Anjorin, ẹ gbàjọ ìbànújẹ́ lọ́wọ́ ọba tó ṣẹ̀dá yín, ẹ gbàjọ àṣedànù lọ́wọ́ ọba tó ṣẹ̀dá yín. Tẹ́ ẹ bá ń béèrè àánú lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run á máa fìtínà yín ni níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti yé tọwọ́ bọmọ lọ́mọ lójú. Lórí burúkú àṣòṣì ráre. Jẹ́jẹ́ jẹ́jẹ́ Alhaja Lizzy Anjorin máa jókòó lẹ́ẹ̀ máa lẹ́ẹ̀dẹ́, ẹ máa lẹ́ẹ̀dẹ́, kò ní sọ̀rọ̀ rárá. A máa wò yín níran ni, a máa wò yín níran, a máa wò yín níran ni. Ẹ̀yin olórí burúkú yìí, a máa wò yín níran ni. Ṣé rí ìborùn tí mo máa ń fi sórí yẹn, ó ti mọ́ mi lára. Kí n wé gèlè kò mọ́ mi lára mọ́, àbí kí n ṣe gèlè, ẹ wọ́n máa yọ bọ̀rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀ lé, wọ́n máa jẹ́ kẹ́ ẹ rí wọn, wọ́n máa jẹ́ kẹ́ ẹ ní mọ̀, máa sọ pé mi ò náà ò ṣe sisi mọ́, pé mo ti dàgbà. Mi ti dàgbà, ọmọ kékeré ni mi ò. Ọmọ 12 years, ọmọ 12 years ni mí o. Ẹ jọ tí dàgbà ìlè tàṣe. Ọ̀pọ̀lọpọ̀ irun funfun tó wà lórí mi, mo gbé wá látòde ọ̀run ni. Àṣẹ ni, àṣẹ orí. Àṣàmọ́pọ̀lọ́ ó wá wo mọ́mí ẹ̀ tó wà ní Saudi. Ó rẹ́rẹ́ ẹ̀kẹ́ gbọ́ fún ọ tó wà ní Saudi yẹn, ó rí ẹ̀kẹ́ ẹ̀ gan yọmí ẹ̀mí yọmí.